Jinlẹ̀ púpọ̀, ó deep gan.
Ẹ gbọ́, ta ni ènìyàn Ọlọ́run o? Ah. Mo ní ta ni ènìyàn Ọlọ́run o? Ah. Ta ni ènìyàn Ọlọ́run o? Ah. Ó mà ṣe o. Tìmílẹ́yìn, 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 gospel artist tó fàyè ọmọ ọlọ́mọ ṣòfò l'Ábùjá, tó pa á ní ìpa ewúrẹ́, tó rẹ́ lọ́rùn, tó ṣá wẹ́lẹ́wẹ́lẹ́ bí ẹni tó ń kun ẹran léyà àbà, tó bí ẹni tó ń kun màálù. Kí ló dé? What happen? Everybody ṣá ló fẹ́ blow, kò sẹ́ni tó fẹ́ dúró di àkókò títí wọn. Nobody wants to wait for their time. Ẹjọ́ ná Nàìjíríà, is anybody safe again? Àti pàápàá, how much is the life of a Nigerian worth? Ẹ̀mí ò tiẹ̀ wá jẹ́ nǹkan kan lójú àwọn èèyàn wa mọ́. Téèyàn bá safe pẹ̀lú so called gospel musician, ta ló fẹ́ safe pẹ̀lú? Tó bá jẹ́ pé yahoo yahoo boy kan ní ọ́ká ó ṣe léyìí, eléyìí tó jẹ́ pé yahoo confam one ni wọ́n ká pẹ̀lú eléyìí, àní torí ó jẹ́ yahoo boy ni. Ẹ jọ̀ọ́, ṣáwọn ọmọbìnrin wa tiẹ̀ wá safe mọ́ báyìí sìn? Wọn ò safe nílé, wọn ò safe lóko, wọn ò safe ládùúgbò, wọn ò safe online, wọn ò safe lẹ́yìn odi. Torí Ọlọ́run, wọ́n ti máa ń sọ pé he that the gods will destroy, ó wà nínú ìwé literature kan, they first make mad. Tó bá yẹ pé wọn ò mọ ọmọkùnrin nísìnyí, tó bá ṣe pé ètùtù owó ló fẹ́, ètùtù ọlà ló fẹ́ fọmọ yìí ṣe, tó fẹ́ ṣe money ritual ni, a máa sọ a ṣe tó bá succeed. Tó bá jẹ́ pé wọ́n kúkú fèèyàn ṣòwò ètùtù owó ni, torí àwọn babaláwo kan ti jáde, àwọn tó nímọ̀ tó ń sọ pé kò rí bẹ́ẹ̀ bọ̀. Bákan bákan ṣáà ni a ṣe ń gbọ́ nípa ritual money, tá a dẹ̀ rí bọ́n ṣe ń ná. Tó bá ná orú àwọn owó bẹ́ẹ̀ yẹn, wọn tiẹ̀ kí ń wojú ẹ̀ rárá. Wọ́n á máa sọ fún àwọn tó kù pé money is water. Eléyìí náà jáde, a máa sọ pé money is water, a máa pop the money, a máa pop money gun, a máa gun mọ́tò ńláńlá, a máa ṣe oríṣiríṣi, a wá hide sábẹ́ gospel. Ó ṣeé ṣe kó release track mi kan tó máa hit gan, tó ráwọn èèyàn wò pé owó tẹ lọ́wọ́, pé Ọlọ́run anointing, ó wà anointed gan, ọwọ́ Ọlọ́run wà lórí ayé ẹ̀. Wọ́n á máa náwó yẹn bí yahoo yahoo, wọ́n á máa ná bí omi. Tí èèyàn bá mọ̀ pé èèyàn tó ń wà láyìíká ẹ̀ pé èèyàn bí ni, pé wà evil, ṣe bẹ́ẹ̀ ni á sá fún, á avoid ẹ̀. But tí báwo ni èèyàn ṣe fẹ́ ṣe tó wà pẹ̀lú ẹni tó jẹ́ pé ó ń pretend láti jẹ́ pé ó wà holy? O lè suspect ẹni yẹn pé ó lè ṣe ẹ́ ní jàǹbá, ó lè ṣe ẹ́ níbi. Ah, ó mà ṣe o. Tìmílẹ́yìn tó pa ọmọ ọlọ́mọ nílùú Àbújá, ó pa Salome, ó bẹ́, ó ṣá, ó kún kúlúkúlú, ó gbé orí ẹ̀ lọ́wọ́ kó tó di pé wọ́n rí mú. Ẹ káàbọ̀ sórí ètò Ó Deep Gan tèní. Eléyìí gan pàápàá, ó ṣe kí ni, ó deep gan. Torí tẹ́ bá wo bí ọ̀rọ̀ Tìmílẹ́yìn àti ọmọ tó pa ẹ̀ ṣe lọ, ìyẹ́lẹ̀ ń wò lẹ́yìn ẹ̀yẹ ẹ̀lẹ́yẹ rí o, màrìwò lẹ́rí ẹ̀rẹ́gún, gbogbo wa màrìwò la rí. Ọ̀rọ̀ ẹ̀ jinlẹ̀ ju nǹkan tá à ń rò lọ. Ẹ jọ̀ọ́, tí ẹ bá ti subscribe sí channel yìí, ẹ bá mi tẹ like button lórí fídíò ìbẹ́ ṣe ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ẹ subscribe sí channel mi, ẹ hit notification bell. Ẹ jọ̀ọ́, ẹ gbé wa ní àrùgẹ, ẹ fún wa subscription yín, ẹ ń tẹ notification bell so that YouTube á tún lè máa pín fídíò yìí fún àwọn elédè kan náà pẹ̀lú wa. A dẹ̀ lè máa kẹ́kọ̀ọ́, àtún máa wo ṣàkún bí nǹkan ṣe lọ ní àwùjọ wa. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ṣé gan, àtìlẹ́yìn yẹn sọ pọ̀ gan ni, ẹ ṣé. Back to Tìmílẹ́yìn. Ṣé tó bá yẹ pé nǹkan tó fẹ́ ṣe pẹ̀lú ọmọbìnrin yẹn tọ́wọ́ ò bá tẹ̀, á máa sọ pé òun small guy with big God. Ṣé mo already ń sìn, òun ò need láti ṣe máa wá ọ̀nà láti máa sọ ọ̀nà láti máa I don't know how to put it, kò ṣe ní láti máa polongo Ọlọ́run afresh. Ó ti sá sábẹ́ gospel yẹn already, wọ́n ti ń rí gẹ́gẹ́ bí man of God or minister of God. Ayé mà níkà o, èèyàn lóró o, inú mà jìn o. Ní Nàìjíríà wa yìí náà, ẹ̀mí ò tiẹ̀ nítumọ̀ sáwọn èèyàn mọ́. Ó wá di ọ̀rọ̀ pé ẹja lẹja ń jẹ sanra, ẹnìkan fẹ́ ṣètùtù ọlà, ó fẹ́ ṣògo owó, ó wá jẹ́ pé ẹ̀mí èèyàn bíi titi ẹ̀ kàn ní kó lọ má dìyẹ, wọn ní kó lọ má gbọ̀n, ní kó lọ má gùtàn. Ẹ̀mí èèyàn bíi titi ẹ̀ ló fi ṣe rúbọ. Boko Haram á ṣe tiẹ̀, one chance á ṣe tiwọn, kidnapper á ṣe titi wọn, right? Ah ah, àwọn yahoo náà wọ́n á ṣe tiwọn, boyfriend á ṣe tiwọn. Ẹ wo ọmọ school kan ní kò tí ju bí 2 years lọ́sìn, tó jẹ́ pé bóun náà bó ṣe òun àti pásítọ̀ kan ní ọmọbìnrin yẹn, ó dà pé Mòwe lọmọbìnrin yẹn ti lọ, mímọ̀ bóyá Ọ̀yọ́ àbí Ọ̀ṣun State ní school tó lọ, tó fi jẹ́ pé ọmọkùnrin yẹn ó wèsè dànù. Ẹ wo bọ̀bọ̀ kan tó sọ̀rọ̀ ẹ̀ ní Port Harcourt, tó jẹ́ pé ọmọ obìnrin méjì wọ́n sọnù, tí kan jẹ́ ọmọ Ghana nínú wọn, tọkọ yẹn jáde tó padà wá sọ̀rọ̀. Ẹ rántí ọmọ kan ní Festac lọ́dún yẹn lọ́hùn, kò tí ju bí some few years lọ, tó yẹ pé online ló ti meet èèyàn kan, tó dẹ̀ lọ pàdé ẹ̀ ní hotel, tí yẹn dẹ̀ yankee ẹ̀ dànù. Àìmọye mọye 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 mọye. Ah ah, ṣé ẹ̀mí ò tẹ̀ wá nítumọ̀ sáwọn èèyàn mọ́ ni? Ẹ rántí ọmọ kan last year end yìí tí bọ̀bọ̀ kan lógun State tó lé ọ lady kan, ó tàn lọ sínú igbó, ló bá yankee ẹ̀, tó fi dé pọ́ àwọn ọlọ́pàá mú, tóun náà ń sọ̀rọ̀ bí ẹni pé òun ò tiẹ̀ ní regret fún nǹkan tóun ṣe. Kò dá iṣẹ́ ẹni tó máa kọ́ pa nìyẹn. Gbogbo àwọn cases yìí ṣáà happen over and over, over and over. So who is safe now ní Nigeria? Because, oh my God, àwọn bàbá wọn ní Olúwa, wọ́n ṣe tiwọn o. Bọ́n ṣe ń mú àwọn èèyàn lẹ́rú, bẹ́ẹ̀ náà ń ṣe oríṣiríṣi pẹ̀lú wọn. After gbogbo iye ọdún yìí tá ti lò, tó jẹ́ pé gbogbo ọ̀rọ̀ gospel, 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 gospel yìí náà ni, ṣọ́ọ̀ṣì, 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 ṣọ́ọ̀ṣì náà ni. Àwọn bàbá wọn, they are already super than life. Àwọn scammer orí pulpit wà ń bẹ̀, tó yẹ pé àwọn èèyàn ní láti géèyàn lọ́rùn, ṣùgbọ́n wọ́n ń gé ìgbésí ayé wọn pẹ̀lú bọ́n ṣe ń ṣá wọn, tó ń ṣá wọn sí owó lójoojúmọ́, bíi tithe, bíi offering. Ẹ wo ìgbésí ayé àwọn congregation. Àfáàrù ọmọ ọjọ́ ń sanra, member and get worse for it now. Àwọn tó ti jẹ́ gospel artist, àwọn èèyàn tiẹ̀ wá dúró pé bóyá káwọn tiẹ̀ máa call fún offering àbí kọ́ máa gba oríṣiríṣi method tó máa fi ń obtain lórí látòrí pulpit. Torí eléyìí ń sìn yìí, ìṣe ló jẹ́ ìbàjẹ́, ó jẹ́ ìtìjú pé wọ́n associate ẹ̀ mọ́ Kristi, torí èmi mọ̀ pé nǹkan ṣe tiẹ̀ ni eléyìí ò ń ṣe ìwà Kristẹni. But nísìnyìí, dípò kan pè ní ritual killer, kó jẹ́ orúkọ daddy ẹ̀ straight, wọ́n ti ń pè mọ́ Christianity. Kí ló dẹ̀ fà á? Ṣé kì í ṣe àwọn churches náà làwọn pastor náà máa ń sọ pé muwa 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 ni, tó jẹ́ pé àwọn big big members wọn míì, ẹ jẹ́ ká pè ní big members, tó jẹ́ pé wọ́n wà ní àwọn ibi iṣẹ́ tó dáa, bó jẹ́ iléeṣẹ́ aládàáni ni o, bó jẹ́ ní iṣẹ́ ìjọba ni, aṣáàríyàn tó jẹ́ pé ibi pé máa mú wá, máa mú wá yìí ní church kan ní bóyá Christ Embassy àbí nǹkan kan ni, tó jẹ́ pé ó ra generator ńlá fún church, àìmọye mílíọ̀nù generator yẹn jẹ́, tó jẹ́ pé ìlọ́po owó oṣù ẹ̀ láìmọye ìgbà òun ló fi ra generator yẹn. Nígbà tí ọwọ́ tẹ̀, tọwọ́ tó mú bí iṣẹ́, wọ́n rí i pé kì í ṣe pé ó kàn dáwó yẹn ná, pé bóyá ó kàn fi gbádùn ara ẹ̀ nìkan, ó ti ń ṣe big man ní church, ó tún lọ ra generator fún wọn. Àwọn pásítọ̀ yẹn á promote wọn, wọ́n á fún wọn ní title, wọ́n á fún wọn lọ́fíìsì, wọ́n bá fún wọn deacon, wọ́n á fún wọn ní assistant pastor tàbí elder tàbí head committee kan. Wọn kí àbò ṣe get owó yẹn. Mò ń sọ ọ́ sì ni pé ara àwọn, torí tó wáyé pé kì í ṣe pé à ń bọ owó to worshiping money, tó dẹ̀ yẹ pé à ń bọlá fún àwọn tó yẹ pé àti ẹ̀mọ́ source owó wọn, even nínú ìjọ, torí ó ń yí ìjọ lára báyìí nísìnyìí, ó mú ẹ̀gàn, ó mú sọ̀rọ̀ òdì sí bá gospel of Christ, because Bible sọ pé kí a má ti ara wa, kórúkọ Kristi má ti ara wa di ìsọ̀rọ̀ òdì sí, that the name of God be not even spoken of through us.
Ṣe rí pé nsìn the main headline ni pé gospel artist, gospel artist, gospel artist. Ẹlòmíì tiẹ̀ mọ gospel artist yẹn pé òun lórí ló pa èèyàn sìn, wọn ò mọ orúkọ ẹni tó pa, wọn ò mọ orúkọ ẹ̀ gangan, orúkọ tí bàbá sọ. Níbi nínú church system yìí náà ni o, nítorí tó bá bá ojú àtàbámú, church kan ló ràn o, but ó ti fún ara Kristi, ó ti fún the whole body of Christ, ó ti fún wọn lórúkọ báyìí sìn. Àwọn èèyàn tó yẹ pé tó bá gbé owó ńláńlá, tó bá gbé wá sí church, tó gbé offering dé, tí òun ṣe industrialist, kò ṣe businessman o, àwọn pásítọ̀ òkùnkùn ń béèrè pé báwo ló ṣe rí. Tó bá jẹ́ òṣìṣẹ́ ìjọba ni àbí ó wà ní private company, tó gbé owó tó ju salary ẹ̀ wá, tó fi wá fi ṣe tithe láì mọye gbà, ẹlòmíì ra mọ́tò fún pásítọ̀, ẹlòmíì wọ́n lè wọ́n á ṣáà give offering kan, wọ́n á dá sí tolúwa, wọn kì í béèrè o. Ṣàṣàlẹ̀ máa rí pásítọ̀ tó máa sọ pé ó béèrè lẹ́yìn kan tó máa tẹ àwọn èèyàn síta pé kán lọ wá wá, kán lọ wá wá, kán wá mú wá fọ́lọ́hún. Òun náà láti ń rí yìí o. Tó bá sọ wọ́n di kìnnìún, á ṣàgbépò kan fún wọn níjọ tó máa tún tó máa bẹ́rí fún wọn. Season first fruit la wà yìí o, 40 days fasting, 100 days fasting, tẹ́ pé àwọn èèyàn tún ti ń gbórí sí o. Wọ́n ti retire ọpọlọ àwọn èèyàn wa débi pé àwọn èèyàn sìn, they listen more to pastor than to God. Ẹni kí ni mò ń sọ yìí? Nítorí pé Tìmílẹ́yìn ń sìn, wọ́n fi ń ra body of Christ, gospel artist, gospel artist, gospel artist, òun ni wọ́n ń pè é. Ó tiẹ̀ ló ní album tó release lórí YouTube tó yẹ pé káàkiri ayé náà máa ẹlòmíín jí, wọ́n ti jí níjì ayé, wọ́n ti jí lọ́jọ́ láwọn ọjọ́ kan tó yẹ pé orin yẹn náà máa kọ́ play, táwọn máa fi pé ó mú Holy Spirit wá sínú ẹ̀mí wọn. Àṣẹ ni tí ó ń kọrin yẹn, evil spirit ló ń bá lò. Tìmílẹ́yìn sọ pé ọmọ tóun yankee yìí, ọmọ tó gbẹ̀mí ẹ̀ yìí, ó sọ pé girlfriend òun ni. Bóyá tòótọ́ ni, bóyá bẹ́ẹ̀ kọ́, a ní gbogbo facts yẹn lọ́wọ́ sí, torí àwọn ọlọ́pàá wọ́n sì ń ṣèwádìí wọn lọ́wọ́. Kí ló tí mo sọ pé a ní gbogbo facts, a sure? Because older sister girl yẹn, ẹ̀gbọ́n ẹ̀ lóbìnrin, ó sọ̀rọ̀ lórí tẹlifíṣàn lánàá. Ó ní kò sẹ́nì kankan nu family wọn tó mọ Tìmílẹ́yìn rí. Ó ní pé wọn ò dẹ̀ mọ̀ pé sister wọn date ẹnì kankan tó ń jẹ́ orúkọ yẹn, pé kò ṣeé ṣe kí sister wọn máa date èèyàn fódìdí ọdún kan kí ẹnì kankan máa mọ̀ nú ẹbí. And she sounded so sure and articulate when you listen to her. Ó dà pé nínú ẹbí wọn, wọ́n máa ń ní rapport tó dáa, máa ń ní good open communication, everybody máa ń wà comfortable láti share privacy wọn. Ó ní ẹnìkan nínú family yẹn, bó tilẹ̀ òkó mọ, wọ́n á mọ̀ tó bá yẹ pé relationship ń lọ láàrin lady yẹn àti Tìmílẹ́yìn, but by and by, bóyá pẹ̀lú ìwádìí àwọn ọlọ́pàá, wọ́n á find out. Ṣe bó láwọn ní chat, ṣe bó lóun wo fóònù ẹ̀, wọ́n á wò ó, a sì máa gbọ́. But ẹni tó kú ní tiẹ̀ gbé, ẹni tó ti lọ ti lọ. Whether wọ́n date ní tòótọ́ ni o, bóyá wọ́n date, tó bá tiẹ̀ ń date, tó bá tiẹ̀ jẹ́ girlfriend ẹ̀ ni for a year, should that be the reason to ambush an innocent soul, kó dẹ̀ gbẹ̀mí ẹ̀ like that? Lẹ́ni tó jẹ́ pé tó bá ṣe tòótọ́ náà jẹ́ boyfriend and girlfriend, wọ́n á ti jọ fúnra wọn ní adùn, á ti fúnra wọn ní ayọ̀ ọkàn, wọ́n á ti fúnra wọn ní at least wọ́n ti make ara wọn happy rí. Ó dẹ̀ waste ọmọbìnrin yẹn bẹ́ẹ̀ yẹn. My advice to young ladies, torí bí mo ṣe máa present our public affairs issue ti tèmi, kì í ṣe láti kàn sọ̀rọ̀ yẹn pé for awareness. Ẹni tó máa ń wá awareness, awareness wà ní news. Mo máa ń wo ṣàkun ọ̀rọ̀, mo máa ń drill down to the point wípé kí ni àwọn ẹ̀kọ́ tá a lè kọ́ lára ẹ̀, àti pé kí ni àwùjọ wa, báwo làwùjọ wa ṣe lè benefit, kí Ọlọ́run lè bá wa dáwọ́ bí dúró. Tá bá dẹ̀ ráwọn kùdìẹ̀kudiẹ láwùjọ, báwo ni a ṣe lè ṣe tí a lè máa ṣe àtúnṣe? Kì í ṣe láti blame anybody, ṣùgbọ́n kò sí nǹkan tí ó ń ṣẹlẹ̀, ikú tó gbójúgbà ẹni, òwe ló ń pamọ́ ni. Èèyàn dẹ̀ máa ń fi ọgbọ́n ọlọ́gbọ́n, ó máa fi ṣọgbọ́n ni. Wọ́n ní afọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í ṣìnà. Ọgbọ́n ọlọ́gbọ́n ni òun jẹ́ ká pe àgbà ní wèrè. Ẹ̀yin young ladies, ẹ ṣọ́ra, ẹ be careful, ẹ be cautious, ẹ wà cautious irú ẹni tẹ́ bá ń rò pẹ̀lú. Cause nísìnyí tó yẹ pé ìlú tiẹ̀ wá le, tó yẹ pé ẹ̀yin ọmọbìnrin yẹn, ẹ máa sọ pé you rather cry or ó ní wọ́n ṣe ń sọ in Dubai than to cry in Lagos. You rather cry in America than to cry in Abuja. Kò dẹ̀ sí nǹkan tó ó mì ju pé no matter What you experience with people tẹ́ ń date, tẹ́jọ́ ní relationship pẹ̀lú. As long as you are being settled, as long as the person has money, tó bá wà okay, you rather be crying in the rich man house than to be happy in the house of a poor man. What does that mean? Priority yín is the cash, is the money. Kẹ́yìn ṣáà máa cash out ní ṣá. Ẹ wà careful o. Gbogbo owó kọ́ ló clean o. Ẹ ti rí sìn yìí, kì í ṣe instance kan, kò ń ṣe méjì. It's a trend, it's a very very popular thing now. Kọ́kọ́ máa waste life àwọn ọmọbìnrin wa. Tí ẹ bá ń wo àwọn kọ̀ọ̀kan mi lórí YouTube, there's a guy on YouTube tó máa ń interview àwọn girls, fine fine girls, àwọn girls tó dà pé ṣẹ́mọ̀, ó ṣàmà interview wọn in a very joking way. Nífẹ̀ẹ́ dárúkọ ẹ̀. Tẹ bá gbọ́ show yẹn, tẹ bá rí nǹkan táwọn ọmọ yìí ń sọ jáde, in fact, ẹ tó bá lójú lójú máa tì wọ́n, á dẹ̀ máa sọ nǹkan míì. Ẹ̀yin tẹ̀dẹ̀ ń gbọ́ sétí, ojú á dẹ̀ máa tì í fún wọn. Àwọn èèyàn ní value fúnra wọn. Tó dẹ̀ máa ń sunkún sínú. In fact, ṣe mọ̀ YouTube algorithm YouTube ó funny gan. A kàn máa gbé nǹkan míì wá ń gbà míì and then you just say kí fún èmi consumption yẹn òun ṣe pé for entertainment, mo kàn fi mọ kí ló ń lọ láwùjọ ni. Torí tí wọ́n bá jẹ́ èèyàn tó jẹ́ bíi ẹni tó máa ń wo ṣàkun àwùjọ, tó bá bá wọn débẹ̀, ò lè mọ nǹkan tó ń ṣe lọ́hùn. So I will click one of those, two of those clips just to see what is going on. Tẹ bá mọ nǹkan táwọn ọmọ yìí sọ, ẹ̀yin ọmọbìnrin wa, tẹ bá get into trouble, ìṣẹ̀lẹ̀ ń pa gbogbo àwa tó kù lẹ́kún o. Ẹ̀ ń pòbí lẹ́kún, ẹ̀ ń para lẹ́kún, ẹ̀ ń pọ̀rẹ́ lẹ́kún. Ẹlòmíì, ìgbẹ́kẹ̀lé òbí òun ló jẹ́. Ẹlòmíì, ọ̀kan lọ́mọ ni lọ́wọ́ òbí ẹ̀. Ẹlòmíì, ògo ìdílé ni lẹ́yìn ọmọbìnrin yìí. Ṣùgbọ́n gbogbo yín náà lè fẹ́ lo iPhone, gbogbo yín náà lè fẹ́ blow, gbogbo yín náà lè fẹ́ fọ nǹkan tọ́wọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà á. Mo máa gbọ́ tí bọ̀bọ́ yìí ń sọ nínú news, ó lóun ò regret. Gbàtà tó máa interview ẹ̀ ní ọjọ́ kejì, ó ń pretend bẹ́ẹ̀ pé orí ẹ̀ ti dàrú. But tẹ bá béèrè lọ́wọ́ mi, tẹ bá bí mi, màá sọ fún yín pé kò sí kankan tó ṣe. Lóòótọ́ kò normal, torí ẹni torí ẹ̀ bá rí lì pé ní normal person kò ní lọ pa ẹlòmíì tó pé ó fẹ́ ṣe ètùtù ọlà, ó fẹ́ fẹ́ ẹlòmíì lówó. Ẹ jẹ́ ká gbà pé yẹn pé orí ẹ̀ ò pé lápá bẹ̀ yẹn. Màá fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wo àwọn angles kan to it nípa pé ṣé ó really ó mad ṣá. Orí ẹ̀ ò dàrú ní dàrú pé ó ti ń sínwín, ó jọ pé irọ́ ló ń pa. Ẹ má gbàgbọ́ o. Tá a bá pèèyàn ní ritualist, tó bá tẹ̀lé pé kò ṣe ritualist, torí bàbá ẹ uncle gẹ̀ yẹn sọ pé ó ṣá ọmọ yẹn sí more than 100 pieces, pé ó dẹ̀ clean ẹ̀ bíi pé tí ó bá clean ẹran tó pín wọn sí pé ní pé bí ó máa ṣe jẹ ni. Ó ṣàní ọmọ ṣe ló clean ẹ̀ nìyẹn, tó dẹ̀ portion ẹ̀ sínú nylon bag, nylon bag. So ìyẹn fẹ́ jẹ́ ká wò pé òkè tí ò bá jẹ́ cannibal, á jẹ́ ritualist. Òun kan yìí náà ni motivational speaker o. Tẹ bá gbọ́, ó sì ṣe speech kan ní last week lórí page ẹ̀ tó ń ṣe motivation fáwọn èèyàn. So orí ẹ̀ òpè ńgbà yẹn, orí ẹ̀ ti dàrú ńgbà yẹn, àbí ló ń sọ motivational kínní. Suddenly nsìn wọ́n mú, ó wá ń sọ Indomie, ó ń sọ gbá, ó ń sàwó. Ẹ lọ check online videos ẹ níbi tó ti advice àwọn ọ̀dọ́. Eléyìí tó ṣe yìí, bóyá ó fẹ́ fi renew ètùtù ọlá ẹ̀ ní o, bóyá ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe ni. Àwọn èèyàn dẹ̀ ń sọ pé bó ṣe jọ kò lè jẹ́ àkọ́kọ́ gbà tó máa kọ́ ṣe irúkọ báyìí ni. In fact, ọmọbìnrin ẹ̀gbọ́n gẹ̀ yẹn, ó sọ pé ó ní oríṣiríṣi ọ̀bẹ, ó ní oríṣiríṣi àwọn nǹkan tí tó yẹ pé ó fi hàn pé ó prepare láti ṣe nǹkan yẹn ni, pé kò lè jẹ́ ìgbà àkọ́kọ́ ẹ̀ nìyẹn. Ó ṣe tán, ó lọ́mọ yẹn ń cheat. So téèyàn bá ń cheat, oògùn orí bíbẹ́ ni oògùn orí fífọ́. Ṣó ti fẹ́ sílé ni? Ṣó ti fún lórúkà ni? Ṣó ti san owó orí ẹ̀ ni? Kí ló ń jẹ́ cheating? Tó bá ti wá jẹ́ pé ẹni tí ò tiẹ̀ mọ Ọlọ́run rí, tó jẹ́ èèyàn tó ti jẹ́ panági ni, àbí tí ò sọ pé òun mọ Ọlọ́run rí, tó bá mọ Ọlọ́run rí kò ní ṣe lè right, á sọ pé inú ló ṣì bí náà ń sìn. Ìwọ tó ń bí gospel artist àti kà sí èèyàn mímọ́ tó níwà rẹ̀lẹ̀, tó níwà bíi Kristi. So tó bá tẹ̀ jẹ́ ń cheat, kò ń ṣe pé o sọ pé o ṣe mọ́, pé o lè bá irú ẹni bẹ́ẹ̀ yẹn tò. The only thing tó lè ṣe fún ni pé punishment ẹ̀ ni pé kó pa, kò dẹ̀ sọ pé o regret. Ẹni yìí àti ẹ̀ mọ̀ bóyá body part dealer ni, ó yẹ kán wádìí ẹ̀ dáadáa.
Bóyá ó láwọn tó ń ṣiṣẹ́ fún, bóyá ó láwọn tó jọ ń ṣe, torí àwọn orúkọ báyìí, ó ṣòro tán bá mú èèyàn ká tó rí i pé bóyá ẹnìyẹn kàn ń dá ṣe títí ẹni tí ò ní gang, tí ò ní group. A ní láti mọ circumstances tí ọmọ yìí fi pàdé ọmọbìnrin yìí. Ó lóun catch ẹ̀ cheating. Abẹ́ ìgbọ́rọ̀ rírùn. Tẹ bá wò ó, ṣé ó ní pé wọ́n àwọn pé òun ṣe in self defence, òun fẹ́ ọ̀rọ̀ jákujàku, ọ̀rọ̀ játijàti létí, òun á ọ̀dà ẹ̀ pé kó lay down, òun á cut. Ṣé ó jẹ́ gẹ́gẹ́ bí Isaac ní àbí Isiaka tí Abraham tó fẹ́ fi rúbọ, tó fi ṣe léyà? Ó jẹ́ "Take your son, thy only son who thou loves." Ìyẹn jẹ́ sacrificial lamb, àbí? Let me tell you some things, torí káwo ṣàkún ó deep gan lètò yìí. One of the things tó jẹ́ kí kidnapping grow into to alarming proportion in Nigeria is because ó wà easier fún àwọn criminal láti carry out kidnapping ju armed robbery lọ, torí number one, kidnapping, ó máa pay wọn much, ó máa sanwó, ó máa jáwó gan, torí iye tó bá fẹ́ náà máa béèrè. Wọn kì wọ́n lè má yìnbọn, wọ́n kàn máa plan dáadáa ní tó máa fi réèyàn yẹn mú. Wọ́n á dẹ̀ hit big time, wọ́n á dẹ̀ máa place demand. Armed robbery is hit and miss. Ẹ lè rò pé ẹnìkan gbowó lọ́wọ́, kó má gbowó lọ́wọ́. Ìgbà míì tó bá lọ sílé, tó lọ káwọn èèyàn mọ́lé, ńgbà míì tó bá rò pé owó wà nílé, tí wọ́n dẹ̀ bá wó, wọ́n máa ń pa àwọn yẹn dànù out of ìbínú, àbí tẹ́ni ò bá fẹ́ gbowó yẹn sílẹ̀, àbí tó bá tó nǹkan tó ń rò tó dẹ̀ believe pójú bẹ́ẹ̀ lọ pé ó ń pretend ni. Because tó bá lọ ṣe armed robbery, wọ́n lè máa mọ̀ pé ẹni tó ń target yẹn, wọ́n lè máa sure bóyá owó yẹn wà lọ́wọ́ ẹ̀, but most of the time ó lè jẹ́ tip off ni wọ́n á tẹ̀lé. Ẹ jẹ́ ká wá sọ irú ti Tìmílẹ́yìn yìí sìn, ṣé kò tún wá easy ju kidnapping lọ ni? Girlfriend tó girlfriend lásán kọ́ ló máa tẹ̀lé ẹ fúnra ẹ̀ láfúnra ẹ̀ wá sílé, kí ṣe kó tiẹ̀ máa tán lọ, á pè ẹ́ pé òun bọ̀, girlfriend o tó ti relax. Ah, Ọlọ́run o, ta lèèyàn fẹ́ save pẹ̀lú báyìí sìn yìí? Á fúnra rẹ̀ fẹsẹ̀ ara ẹ̀ rìn wá, á béèrè ìgbà wo tó wà available. Girlfriend tó lọ sílé ritual killer, mo ń sọ yìí sí pé ó tún easy ju kidnapping lọ. Mo ti ṣàlàyé bí kidnapping ṣe easy tó ṣe easy fún àwọn tó ń ṣe ju olè lọ, tó dẹ̀ yẹ kó fi wá rampant. Tó bá dẹ̀ mú wọn, wọn kì í pa wọ́n, nítorí pé bóyá tó bá ti yìnbọn pààyàn, kò ń ṣe robbery pátápátá, life imprisonment náà máa fún wọn. Tó bá dẹ̀ ti mú yàn, wọn máa negotiate. Now ẹ wá wo ti girlfriend tó fẹsẹ̀ ara ẹ̀ rìn lọ sílé ọkùnrin yẹn. Tó bá jẹ́ pé girlfriend ní tòótọ́, yàtọ̀ sí pé ó fẹsẹ̀ ara ẹ̀ lọ sílé boyfriend, wọ́n lè jọ jẹun, wọ́n lè gbéra wọn jáde, tàbí kó tiẹ̀ ṣe bíi girlfriend, bíi ìyàwó ojú ọ̀nà kan, ṣe oúnjẹ, kó wẹ̀, kí wọ́n tún gbáromẹ́, kó ṣe tibí, tó jẹ́ pé fúnra ọwọ́ ara ẹ̀ láfi bọ́ aṣọ ara ẹ̀. Ha, Ọlọ́run o! Tó without tí ò ní worry lé lórí, tí ò ní rò rárá, tí ò dẹ̀ ní mọ̀ pé òun ó ti di a lamb that is led to slaughter. Wọ́n ní àgùntàn níwájú olùrẹ́rùn by has bí kó fẹsẹ̀ ara ẹni lọ. Ṣé ẹ pé yẹn tún easier fáwọn wèrè ju kidnapping lọ? Ẹ wò, ṣé system wa tí ò bá yẹ pé bọ́ọ̀bọ̀ yẹn, mélòó mélòó ru Tìmílẹ́yìn? Ẹ tẹ̀ jẹ́ ká gbàgbé gospel side. Mélòó mélòó tó fi yẹn ń bojú ni? Mélòó mélòó irú Tìmílẹ́yìn ló wà láàrin àwọn ọmọkùnrin láwùjọ? Ṣé system wa tí ó wáyé pé wọ́n rí Tìmílẹ́yìn mú, system wa tó yẹ pé ó weak débi pé àwọn kidnapper wọn ń lo phone láti negotiate ransom most of the time, tí wọ́n dẹ̀ ń rí wọn mú, ṣé system wa ló máa ṣe investigation tó máa trace bí àwọn kan ṣe kàn lówó lójijì? Máa já yín sí kankan kí tó parí fídíò yìí, torí ó ní nǹkan tó máa fi, ó ní àwọn nǹkan tó máa fi ń bojú, tó yẹ pé wọ́n máa fi ń gbé ojú àwọn èèyàn kúrò lára wọn. Mo fẹ́ kọ́kọ́ treat issue pé Tìmílẹ́yìn ni pé òun ò regret. Àwọn èèyàn sọ pé ó ń pretend pé ó mad ni. Èmi náà believe pé ó pretend pé ó mad ni, torí wèrè tó ń ṣe, ọpọlọ ẹ̀ tó dàrú, tí ò jẹ́ kó jáṣọ ẹ̀ sí hòhò lọ́jà, kó gbé nǹkan ọmọkùnrin ẹ̀ síta, kó máa lé e mú, kó máa wò pé ìkúnlẹ̀ abiyamọ o. Wèrè tó ṣe tí ò jẹ́ kó já sójú títì láì bójú wẹ̀yìn, torí ara kan tó máa fi mọ̀ pé èèyàn ṣe wèrè nìyẹn, torí kò ní ní orí òpè mọ́, kò mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sósì, kò mọ kankan sáìda. Wèrè yẹn ò ṣe kó gún rẹ̀ lọ́bẹ̀ o, kó máa rẹ́rìn o. Wèrè tó ń ṣe yẹn, orí ẹ̀ tó dàrú yẹn, kò jẹ́ kórí ẹ̀ dàrú o. Ó mọ bó ṣe ń jẹ rice, ó mọ bó ṣe ń jẹ indomie o, ó mọ bó ṣe ń check fóònù o. Wọ́n ní wèrè ló ń ṣe. Ó dẹ̀ sọ̀rọ̀ last week tó ń gba àwọn ọ̀dọ́ nímọ̀ràn o.
Ọmọkùnrin yìí á ti rò lọ́kàn ẹ̀ pé òun náà fẹ́ blow, òun fẹ́ make it big. Nǹkan tó jẹ́ kó máa sọ pé òun ò regret ni pé àwọn ẹlòmíì, wọn ò mọ báwọn criminal ṣe máa ń ronú. Fẹ́rí kéèyàn tó sọ pé òun lọ sóko adigunjalè, pàápàá tó bá ṣe pé bóyá tí kì í ṣàfọwọ́rá, tó yẹ kí wọ́n gbébọn dání, tó jẹ́ gang ni, wọ́n ti rò ó wípé bákan méjìlá bá lọ sógun, ọ̀nà là bákan yòókù, 50-50 ni o. Tí àwọn bá lọ, tọ́wọ́ wọn bá dẹ, tọ́wọ́ wọn bá tẹ̀ nǹkan tó ń fẹ́, wọn kò ríire, wọ́n mèkẹ́ nìyẹn. Tọ́wọ́ wọn bá dẹ̀ tẹ́, wọ́n ti gba ibi tó bá já sí kó já sí. Tí wọ́n bá pa wọ́n bẹ̀ déédéé ni, ṣùgbọ́n táwọn bá escape, wọ́n ti mọ̀ pé àwọn ti dín ńlá nìyẹn. Á kàn wọ́n pé wẹ́, but wọ́n máa wà optimistic, and that's why tó ṣe máa lọ ṣe irú àwọn robbery yẹn. So wọ́n ti mọ́kàn ready. Ó likely kí eléyìí má jẹ́ first time bọ̀bọ̀ yìí, torí nǹkan tí sister yẹn sọ pé wọ́n bá àwọn ọ̀bẹ ń díẹ̀, but ẹ jẹ́ kí a sì gbọ́ nǹkan tí àwọn ọlọ́pàá tún sì máa find out. Tó dáwọn ọlọ́pàá bá fẹ́ ṣiṣẹ́, wọn á ṣe. Wọ́n dẹ̀ yin àwọn ọlọ́pàá, èmi náà dẹ̀ yin wọ́n. Ọlọ́pàá ṣiṣẹ́ takuntakun. Wọ́n ló wọ́n fa àwọn ní 100 million. Ọlọ́pàá yẹn dẹ̀ reject. Wọ́n dẹ̀ láwọn DPO yẹn, wọn ò gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Bàbá gẹ̀ẹ́ sọ pé wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́, but ẹ̀mí tó lọ, kí ló lè dá padà? Kò sí wọ́n ṣe lè ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ tó. Ẹni tó kú ti lọ, òun tiẹ̀ gbé. Ó lágbára o, ó lágbára o, ó lágbára o. Bọ̀bọ́ yìí lè jẹ́ serial killer o, ó lè jẹ́ serial killer o. Bí uncle lady yẹn ṣe sọ pé ó lè má jà kọ́kọ́ gbá ẹ o. Ẹ máa gbọ́ táwọn èèyàn sọnù lójoojúmọ́ all over the place. Tàbújá lẹ rí yìí o, àṣà ti rí tògùn State, àṣà ti rí some other part. Bọ̀bọ́ kan ní Port Harcourt tó pretend pé ẹni pé òun ní employment agency, tó gbé sí orí online, tí ọmọbìnrin kan tó wá iṣẹ́ lọ, tó dẹ̀ jẹ́ pé ìgbà tó máa débẹ̀, bí ibi tí ó ti bá bọ̀ yẹn, ìṣe nìyẹn ló mú wọlé, ló kó bá sùn fún lóríṣiríṣiríṣi, ó dẹ̀ pa. Ẹ jọ, torí ọlọ́mú tiẹ̀ máa ń wọ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n máa violate obìnrin bí kán bá wọn sùn, kọ́ dẹ̀ tó wá pa wọ́n. Ṣé tó bá ti wàá báyàn sùn, tó yẹ pé ò fẹ́ káṣírí tú síta, ṣé ikú wá ní èrè ẹ̀ lẹ́yìn tó ti já lórí ara already, ó ti lù ń jìbìtì ti bí ó túnṣe tí wọ́n á rẹ lọ́rùn? Àwọn tó máa ń fipá bá ní lò, tó dẹ̀ pé tó bá ti fipá bẹ́ẹ̀ ni ẹ lò tán, wọ́n wá yánkì ẹ̀. Ṣé oh God, ayé níkà o. Ẹ wo Àbújá yẹn, àwọn èèyàn máa ń sọnù all the time ni o. Ṣé ẹnìjọ́ mẹ́ta ẹ̀kọ́ náà pa ọmọbìnrin kan tó mú ọmọkùnrin kan tó múra bí obìnrin, tó ń wọ òkú ẹ̀ ti sẹ́gbẹ̀ẹ́ kan? All over the country ni gbogbo kìíní ló ti ń ṣẹlẹ̀ báyìí. Ó ti wá wọ́pọ̀, ó ti wá di business fún àwọn èèyàn láti pé kó máa fi ẹ̀mí ẹ̀ lómìn, kó máa dá légbodò torí pé wọ́n fẹ́ ṣètùtù ọ̀la. Ìjọba ò rí kankan ṣe sí àwọn crime tó ń ṣẹlẹ̀, pàápàá ti ìjíyàngbé, kidnapping. Ẹ wo NIN, nígbà tó ní kí wọ́n gba NIN kan, link ẹ̀ sí fóònù kan, ṣe gbogbo ẹ̀ bí ẹni pé at least wọ́n á lè fi track àwọn tó ń ṣe ransom, pé crime á dínkù. Ṣé crime dínkù? Ẹ gbọ́ iye tí wọ́n sọ pé kidnapping business, pé wọ́n ẹ̀ kidnapping last year, pé àwọn èèyàn dá owó yẹn sílẹ̀, hundreds of millions máa ní, in fact billions, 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 billions. So nígbà tí wọ́n rí solution sáwọn crime yẹn, báwo la ṣe wá fẹ́ rí solution sí àwọn crime abẹ́lé báyìí? Àwọn tó dẹ̀ fi sí aláàbò pé kí wọ́n máa fi ojú kí wọ́n máa ṣọ́ wa. Ẹ bá rántí gbà Jonathan, general kan ó jí over 400 million, ó tiẹ̀ fẹ́ kó cash ni nílùú tó lọ́ba tó níjòyè náà bá gbà mú. Ẹ dẹ̀ sì wonder why tí Boko Haram ṣe solve, ẹ wonder why tí kidnapping ò ṣe solve. Náà ń sìn yìí, kò ṣe lójú ọ̀nà náà tí ń jiyàn gbé. Ẹni tó fẹsẹ̀ ara ẹ̀ rìn wá sínú ilé, òun náà pa báyìí. Everybody ṣàfẹ́ lówó ṣá ni, bọ̀ kò fẹ́ tó fẹ́ dúró dìgbà tiẹ̀. Tìmílẹ́yìn nǹkan tó ṣẹlẹ̀ sí yìí, at least ó sì ń unfold ni o. But like I said, the way tí mo fi wo case, there is more to it than meets the eye. A ní láti sorry gẹ́gẹ́ bí àwùjọ èèyàn. We need to be sorry ibi tá a ti bára wa yìí o. A ní láti kẹ́kọ̀ọ́ látara eléyìí kó má bàa máa get repeat of this situation. Mo mọ ọ̀rọ̀ church bọ̀ níbẹ̀rẹ̀.
Nítorí church gan ò kọ́ wa pé ká kóra wa níjàánu àti pé ká mọ̀ ara wa bí ẹni pé ẹnìkan, pásítọ̀ kan tẹ̀sí jáde lẹ́njọ́ mẹ́ta tó sọ pé just last week, tó lọ preach fún COZA ní Àbújá, ó ní ẹni tí kò bá lówó tí kò là á jẹ́ pé kò ń ṣọmọ Ọlọ́run tó tọ́ ni. Bó ṣe sọ̀rọ̀ nìyẹn o. Nǹkan tí mo sọ pé mo fẹ́ já yín sí later, Tìmílẹ́yìn, lára nǹkan tó sọ, ó ní wọ́n ní kí ló ń ṣe for a living, pé kí ni iṣẹ́ òòjọ́ ẹ̀, ó dárúkọ crypto. Ṣe rí crypto yẹn, àwọn tó ń ṣe crypto legit pọ̀ o, but cryptocurrency ó jẹ́ kan nínú àwọn ọ̀nà tí àwọn èèyàn máa fi tó máa fi owó ojú òjijì, owó ẹ̀jẹ̀ tó máa fi ń pamọ́. Bẹ́ẹ̀ náà ni forex, bẹ́ẹ̀ náà ni real estate. Gbogbo wọn legitimate business wọn, wọ́n legit o, but all over the world, títí kan America níbí báyìí, àwọn èèyàn máa ń lò fún money laundering. Wọ́n máa fi ń clean owó torí ẹ ní fojú sí wọn lára. Ẹ kúkú mọye, kò ní online ni, kò ní shop, kò ní factory. So tó bá dẹ̀ tí tọ́ bá ti sọ, ẹ máa gbójú kúrò lára wọn ni pé kínní. So even nígbà míì tí wọ́n bá tó wọ́n yẹn bá yapa sí wọn lọ́wọ́, wọ́n lè lọ gbé sí crypto yẹn níbi tó yẹ pé kò sẹ́ tó máa bí wọ́n. Àwọn èèyàn dẹ̀ mójútó ẹ̀ lọ títí, online things ni. Ṣe rí connection yẹn báyìí ń sìn? Crypto yẹn, ká ní pé eléyìí jẹ lọ ni, tówó yẹn yapa dé, a kàn sọ pé òun brig nínú crypto, á tún fi yẹn pèrò sọ́kọ̀ táwọn ẹlòmíì tún máa gbọ́rí wọlé, tó tún máa báyé wọn jẹ́ mọ́tilẹ̀, torí àwọn náà fẹ́ dàbí tiẹ̀, torí wọ́n ń wò gẹ́gẹ́ bíi pé à bọ̀bọ́ yìí ó mọ̀ ṣe ló ṣe rí tiẹ̀ ṣe. Tó bá dẹ̀ fẹ́ tọ́jú owó yẹn tí ò fẹ́ kẹ́ rí, á gbé gbanú crypto yẹn, á tún wá gbé jáde padà. Wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Lamẹ́ríkà ń bì, àwọn kan máa ń ra real estate, àwọn kan máa ń ra car wash. Ó ní àwọn businesses tó jẹ́ pé owó yẹn náà máa ibi irú business yẹn náà máa ń gbé owó, àwọn owó yẹn gbà débi pé àwọn èèyàn ní fojú sí wọn lára. But eléyìí, crypto ló máa sọ pé òun ṣe, but ó ń pa innocent people tó ń make owó ẹ̀jẹ̀. Àwa hide sẹ́yìn business yẹn kí àwọn ayé kọ́ má bàa fojú sí lára. Ọ̀rọ̀ yóò ti tán o, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, kì í ṣe tíátà o. It's just it's something of sadness. It's very heartbreaking. Nǹkan ìbànújẹ́ ni, nǹkan ẹ̀rù ni, torí pé ta ló safe báyìí nísìn? Àwọn òbí wọn rán ọmọ lọ sí school jẹ́jẹ́. Ó dáa, ṣáwọn ọmọ yóò tẹ̀ wá ní lílé ayé kankan ni? Tó bá jáde tí wọ́n mọ́ rìn, wọ́n á jí wọn gbé. Ṣé nígbà tó ṣe brọ́dà wọn àbí sísítà wọn ló máa padà fẹ́ wọn, tí ó dẹ̀ ṣe pé bàbá wọn ló máa gbé wọn níyàwó sílé? Wọ́n á ṣàbọ́kùnrin pàdé ni, ibì kan ṣáà tí máa pàdé ọkùnrin. Ta ló wà mọ́rọ́ ọkùnrin tó fẹ́ pàdé ńsìn o? Tó fi jẹ́ pé lẹ́yìn kọ́lọ́hún ṣáà ká gbàdúrà káwọn ọmọ wa má bọ́ sọ́wọ́, kó má bọ́ sí, kó má bọ́, kọ́lọ́hún ṣáà máa dáàbò bo àwọn ọmọ wa, kó má Ọlọ́run bá dáàbò bo àwọn tí ò ṣọmọ tiwa náà, kó dáàbò bo aláwùjọ yìí, kó mú ẹ̀mí burúkú, ẹ̀mí ìkà, ẹ̀mí ibi, ẹ̀mí ìpànìyàn, ẹ̀mí ìjàmbá, kó mú kúrò lọ́kàn àwọn èèyàn tó wà láwùjọ. Káwọn olórí ẹ̀sìn wa kí wọ́n dẹ̀ pipe down owó, owó, owó ṣá, torí mo mọ̀ọ́mọ̀ gbé tí wọ́n wọ̀. Ọ̀rọ̀ tí àwọn olórí ẹ̀sìn yẹn, ọ̀rọ̀ ọjọ́ mi ni, àti Kristẹni àti Muslim, gbogbo tó jẹ́ pé owó ṣá ni wọ́n ń bọ. Ọlọ́run bá tu àwọn ẹbí Salome nínú. Ọba tẹ̀ wá pa ọ̀gbẹ́ni yìí di, ṣé ẹ̀ wá rẹ̀ mí ọmọ ọlọ́mọ padà ni? Abẹ́ẹ̀rí bí ọmọ yẹn ṣe clean, ẹ̀ rí bí ọmọ yẹn ṣe fine tó. Gbogbo àwọn even family ẹ̀ tó ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé ọmọ aníbi níran ni, nítorí tó bá ṣe pé ọmọ yẹn tó jẹ́ pé ọmọ tójú ẹ̀ràn mọ́wó ni, kò ṣe irú ọ̀gbẹ́ni tó sì ń struggle ẹ̀ ló máa tẹ̀lé. So ń sìn, ṣé ẹ̀ṣẹ̀ ní kọ́mọ jẹ́ ọmọ dáadáa? Torí kò ṣe runs girl, èyí tó jẹ́ runs girl páńpẹ́ mu, àgbà pé nǹkan tí yẹn jẹ ló yo. Èyí tí ò wá rán sí ńkọ́? Bóyá work girl la dẹ̀ máa pè ọmọ ọlọ́mọ tó ń lọ jẹ́jẹ́ rẹ̀, wọ́n ló ń ṣe NYSC lọ́wọ́. Very sad. Ọlọ́run máa dáàbò ẹ̀bùn wa o, á máa dáàbò ẹ̀bùn àwọn ọmọ wa o. Mi ò rí jù báyìí lọ lórí issue Tìmílẹ́yìn tó pamọ́ lọ́mọ ní Àbújá tí wọ́n ká orí mọ́ lọ́wọ́. Ta lè ní Ọlọ́run? Gospel singer, gospel singer, so called gospel singer. Téèyàn bá safe pẹ̀lú ará church, ọmọ church, brother church tó ń lead worship, tó ń pè àwọn èèyàn, tó ń gbé wọn lọ nínú ẹ̀mí síwájú Ọlọ́run, ta ló fẹ́ safe pẹ̀lú? Kọ́lọ́ máa fi ṣọ́ ẹ̀ṣọ́ gbogbo wa o. Mo bẹ̀rẹ̀ pẹ̀lú orin. Ǹjẹ́ ta ni ènìyàn Ọlọ́run o wá? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ wípé ó jinlẹ̀ púpọ̀, Ó deep gan.
Ó jinlẹ̀ púpọ̀, ó deep gan.